What is copy trading? Kí ni copy trading? Kí ni à ń pè ní copy trading? Ṣé rí, copy trading ní ọ̀nà tí à ń gbà láti lè so forex trading account wa tàbí crypto trading account wa mọ́ àkáǹtì àwọn professional traders, ká bá lè máa copy trade wọn. Bó tilẹ̀ jẹ́ wípé a ṣì ń gba ẹ̀kọ́ lọ, tàbí àti nímọ̀ dáadáa, tàbí ẹ̀rù tiẹ̀ ń bà wá láti trade, tàbí àti ẹ̀ mọ̀ bá ṣe máa calculate risk wa, tàbí bóyá a busy, a wà lẹ́nu iṣẹ́ ni, tàbí time tó jẹ́ pé wọ́n send signal, à ń sùn, bóyá a dẹ̀ ń drive ni, tàbí àti ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì sí orí laptop wa tàbí fóònù wa. Ṣé tí a bá ń lo copy trading, ó máa fún wa ní oore ọ̀fẹ́ láti lè má máa miss trade, à lè máa copy trade àwọn professional traders. Ṣé wá rí copy trading yìí, ó rọrùn láti lè bẹ̀rẹ̀. Báwo ni ẹ ṣe máa bẹ̀rẹ̀? Àwọn nǹkan tí mo ṣàlàyé nínú fídíò yìí. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí ní àtìbẹ̀rẹ̀ sí dé ìparí. Tó di pé a máa ṣe copy trading, ipasẹ̀ alákọ̀ọ́kọ́ tá a máa kọ́kọ́ gbà ní wípé ká ṣí broker account wa. A máa ní láti ṣí HFM broker account. Mo ṣàlàyé nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa ṣí account yín, bẹ́ẹ̀ ṣe máa register HFM yín, bẹ́ẹ̀ ṣe máa verify HFM account yín. Tẹ́ bá ti wá register tán, ẹ ní láti fi owó sínú trading account yín, torí pé owó ni a fi ń ṣòwò. Owó tí ó wà ní account yín ni ẹ máa lò láti máa copy trade àwọn professional traders. Nígbàkigbà tí wọ́n bá ti ń rèrè, ẹ máa rí pé èrè yín náà máa pọ̀ sí jaburata. Tí ìdàkejì ẹ̀ náà bá wọlé náà, á affect account yín náà. So ẹ mọ risk tí ó wà ńbẹ̀. Tá bá ti wá fi owó sínú account wa tán, ìgbà yẹn ni a máa connect account wa mọ́ account àwọn professional traders. Ìgbà yẹn ni a lè wá máa ṣe copy trading. Báwo ni a ṣe lè ṣe é? Mo máa fi gbogbo ẹ̀ hàn nínú fídíò yìí. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ pín fídíò yìí, ẹ like, ẹ comment, ẹ subscribe, ẹ tẹ̀lé wa, ẹ comment wípé "Copy Pro Connect, Copy Pro Connect". Kí ni mo sọ? Copy Pro Connect. Ó yá, ẹ jẹ́ kí á wò bí a ṣe máa ṣe copy trading. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ. Ẹ káàbọ̀, ẹ̀yin aráalé. Nínú fídíò yìí ni màá ti máa fi hàn yín ipasẹ̀ tí ẹ lè gbà láti lè register àti láti lè verify HFM broker account yín, kẹ́yìn náà kẹ́ bá lè máa jẹ àǹfààní tí ó wà nínú ọjà forex tàbí crypto. Tó di pé a fẹ́ máa register tàbí verify HFM broker account wa, a nílò káàdì ìdánimọ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fún wa. Fún àdó jẹ́ pé a ní NIN slip tàbí NIN card wa tá ti ṣe sí plastic, a lè fi lè verify láì fi document tó máa fi address ibi tí à ń gbé hàn. Ṣùgbọ́n àwa tó jẹ́ pé a fẹ́ fi international passport, driving license, voters card tàbí káàdì míì tí ó jẹ́ ti ìdánimọ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fún wa tá fẹ́ fi sílẹ̀, a nílò láti fi document tó máa fi address ibi tí à ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà hàn. Fún àdó jẹ́ pé àwa sí ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá wà ní òkè òkun ni, ẹ jọ̀wọ́, ó nípasẹ̀ tí àwa máa gbà láti verify tàbí register HFM broker account wa. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa ní orí WhatsApp tàbí Telegram ní orí +234 9060201255, ká bá lè ṣàlàyé fún yín ipasẹ̀ tí ẹ máa gbà láti lè register àti verify HFM broker account yín. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá wo fídíò tó jẹ́ pé ẹ ti verify account yẹn, ti register, ẹ wo àwọn link tí mo fi sí abẹ́ fídíò yìí kẹ́ bá lè tẹ̀síwájú sí ìpele tí ó kàn. Ìyẹn ní ìpele tó jẹ́ pé a ti máa fi owó sínú broker account wa. Fẹ́yìn tó jẹ́ pé ẹ ti fi owó sínú broker account, tó jẹ́ pé ẹ ti ṣetán láti máa copy trade àwọn professional traders, kẹ́yìn náà kẹ́ bá lè máa make èrè nínú ọjà forex tàbí crypto, ẹ wo àwọn link náà tí mo fi sí abẹ́ fídíò yìí. Eléyìí máa jẹ́ kí ẹ lọ sí ìpele tó jẹ́ pé ẹ ti máa wò bí ẹ ṣe máa connect account yín pẹ̀lú àwọn professional traders, tẹ́ lè máa copy trade wọn, tẹ́ lè máa fi lè máa ṣe ọ̀nà míì tẹ́ máa fi pa owó wọlé. Ó yá, jẹ́ ká tẹ̀síwájú bí a ṣe máa register, bí a ṣe máa verify account wa ní orí HFM broker.
A máa send link kan sí yín tẹ́ bá kọ́ message wa ní orí WhatsApp tàbí Telegram. Ṣùgbọ́n tẹ́yin bá ń wo fídíò yìí, ẹ máa rí link tí ẹ máa lò láti ṣí HFM account yín ní abẹ́ fídíò yìí tàbí ní òkè ẹ̀, tàbí kẹ́ chat wa up tí ẹ bá rí link yẹn ní orí +234 9060201255, kẹ́ bá lè ṣe registration HFM account yín. So tẹ́ bá ti tẹ link tí a fún yín tàbí tí ó wà lábẹ́ fídíò yìí, tẹ́ bá ti tẹ̀, ẹ máa lọ sí orí website mentorship.chartempire.com. So ẹ kàn fẹ́ create HFM account yín ni. So tẹ́ bá ti tẹ àwọn link tá a fún yín, ó máa gbé yín lọ síbi tó yẹ pé ẹ ti máa register. So tẹ́ bá ti tẹ register yẹn, á gbé yín lọ sí orí website HFM. Bẹ́ẹ̀ ni. So ẹ ní lè login, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣí account yín ni. So tẹ́ bá lo VPN, ẹ máa ní láti pa VPN yín. So ẹ̀yin tẹ́ ń lo VPN, ẹ pa VPN yín, ẹ pa VPN yín. Tẹ́ bá ti pa VPN yín, ẹ refresh page yẹn. Ìdí ni pé HFM ò lè gba àwọn trader tí wọ́n wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣẹ̀rí báyìí pé ó ti gbé jáde pé Nàìjíríà.
So a ti lè login tàbí ẹ̀yin ò tí lè login torí pé ẹ tí register account yín. Kí lẹ máa tẹ̀? Ẹ bá mi tẹ ibi ìlà mẹ́ta tí wọ́n yà sí apá ọ̀tún ní òkè screen yín, ẹ̀hẹ̀n, dash dash mẹ́ta yẹn tí wọ́n yà lórí ara mẹ́ta, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ máa rí oríṣiríṣi option. Ẹ máa rí register. Ṣe rí register green button yìí nísàlẹ̀ ni ẹ máa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ lè wá register. Ẹ ṣe sùúrù. Wọ́n á ní kẹ́ verify pé èèyàn nìyẹn, pé èèyàn nìyẹn. Ẹ tẹ box yẹn. Tẹ́ bá tẹ box yẹn, ló bá tán. Á wá gbé yín lọ sí orí website ẹ ti máa ṣe registration yín. Nàìjíríà ni ẹ máa mú. Tí ẹ̀yin ò bá sí Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ dáwọ́ dúró, ẹ lè register. Ẹ kàn sí wa ká lè ràn yín lọ́wọ́, +234 906 020 1255. Ṣùgbọ́n ẹ máa nílò àwọn document kan tẹ́ fi verify account yín. Tá a bá ti ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ máa need NIN yín tàbí international passport yín tàbí any ID card tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fún yín. Then ẹ tó wá need proof of address. A máa gbà yín níyànjú wípé kẹ́ lo statement of bank account ti Nàìjíríà tàbí kẹ́ lo any utility bill tó jẹ́ pé ẹ lè rí tí ó wà ní orúkọ yín tó jẹ́ ti Nàìjíríà. Ó lè jẹ́ ti water bill, waste bill, rental bill tàbí electricity bill, ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ orúkọ ara yín ni ó wà. Ẹ lè lo electricity bill tí ó wà ní orúkọ landlord yín tàbí bóyá orúkọ ọkọ yín ni tàbí ọmọ yín ni, ẹ lè lò. Orúkọ ara yín ni ó máa wà ńbẹ̀. So tẹ́ bá ti ní àwọn document yìí, yóò rọrùn fún yín. So wọ́n lè sọ wípé kẹ́ download the app HFM. Ẹ jọ̀ọ́, ẹ má download the app. Ẹ lo browser orí fóònù yín. Ẹ lè lo Google Chrome yín tàbí browser orí fóònù yín. Ẹ má download the app o. Now, ẹ mú Nàìjíríà. Tẹ́ ẹ bá tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà lẹ máa mú. Ẹ rántí, tí ẹ bá sí Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa. A ní láti fún yín ní àwọn ìpasẹ̀ kan tí ẹ̀yin máa gbà. Ẹ jọ̀ọ́, tí ẹ bá sí Nàìjíríà, ẹ kàn sí wa kẹ́ tó máa sọ pé ẹ fẹ́ ṣe HFM account yín. À ń tẹnumọ́. Now, ẹ wá fi email tí ẹ fẹ́ lò tàbí phone number tẹ́ fẹ́ lò, ẹ wá fi sí box tí ó wà nísàlẹ̀. So password yẹn, ó máa ní small letter àti number àti character. So number yẹn àti character àti capital letter àti small letter, gbogbo ẹ̀, ó kéré jù, kò gbúdọ̀ kéré ju 8 lọ, kò dẹ̀ gbúdọ̀ pọ̀ ju 15 lọ. So within 8 to 15 characters. So kí lẹ máa tẹ̀? Ẹ wá tẹ continue. So tí ẹ bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, wọ́n máa send code kan sínú email yín. Code yẹn lẹ máa lò láti verify wípé tòótọ́ ẹ̀yin lẹ ní email. So tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ní email, ẹ máa lè ní access sínú email yẹn láti lè verify pé bẹ́ẹ̀ ni, kò ń ṣe email ẹlòmíì ni ẹ lò tàbí email tí ẹ ní access sí. So ẹ wá tẹ nọ́mbà tí wọ́n fún yín nínú email yẹn. Tẹ bá ti fi nọ́mbà yẹn sí, ló bá parí. Tí ó bá correct, á lọ. Á wá ní "Your account is ready", ṣùgbọ́n a ti parí síbẹ̀. Email yín ni ẹ ṣì verify. Now, ìpele tí ó kàn ní pé kẹ́ á máa fi orúkọ yín sí. First name yín ní orúkọ tí bàbá àtìyá fún yín. Last name ní orúkọ ìdílé yín. So ẹ má gbé síra. Last name ní surname, first name ní orúkọ tí a fún yín, tí bàbá àtìyá fún yín. Ẹ fi phone number yín sí. Now, phone number Nàìjíríà òun ni a máa fún yín ní advice pé kẹ́ ẹ lò. So ẹ̀yin tí ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí tí ẹ tí roam nọ́mbà yín, ẹ lè kàn sí family yín tàbí ìdílé yín tẹ́ bá trust pé kí wọ́n ràn yín lọ́wọ́ láti lè bá yín get phone number tẹ́ máa fi verify. Bẹ́ẹ̀ ni. So ní ìgbàkigbà tí àwọn HFM support tàbí tí HFM tí wọ́n bá pe nọ́mbà yẹn, ẹ jẹ́ kí ẹni tí ẹ lo nọ́mbà ẹ̀ tàbí àbúrò yín tàbí ọkọ yín tàbí ọmọ yín tí wọ́n lo nọ́mbà yẹn, kí wọ́n sọ wípé àwọn ni wọ́n ní account, wípé ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ bí ẹ ṣe máa trade ní ọ̀dọ̀ Chart Empire, pé nígbàkigbà tẹ́ bá ti fẹ́ trade, Chart Empire wọ́n máa tọ́ yín sọ́nà. So bí ó ṣe wà nìyẹn. So ẹ make sure pé ó jẹ́ èèyàn tí ẹ trust.
Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí, tẹ́ bá ti fi date of birth yín gẹ́gẹ́ bí ó ṣe wà ní ID card, ṣé wá rí pé tí ó kàn ní wọ́n máa sọ wípé "Choose the default account currency of your HFM wallet, cannot be changed after transaction." So ṣe rí bí ẹ má mú náírà o. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí náírà, ẹ jọ̀ọ́, a lo náírà nínú copy trading tàbí nínú forex trading.
Dọ́là ni a máa ń lò tàbí euro, ṣùgbọ́n ẹ mú dọ́là. Ó rọrùn láti calculate risk tàbí láti lo dọ́là láti trade. Ẹ jọ̀ọ́, a tún tún sọ, ẹ má mú náírà o. Tẹ bá ti mú náírà, you are on your own o. Dọ́là ní kẹ́ ẹ mú. So by default, náírà ni ó máa wà, ṣùgbọ́n ẹ choose ẹ̀ sí dọ́là. Tẹ bá ti mú USD yẹn, ìyẹn ìlú yín, ọmọ ìlú wo ni yín, ẹ mú ìlú yín, and then local government yín, ẹ fi sí. Town yín, town ni wọ́n máa béèrè, town yín, ẹ fi sí. Wọ́n máa sọ pé báwo ni ẹ ṣe gbọ́ nípa HFM? Ẹ wá ní pé other ni ẹ máa mú, other ni ẹ máa mú. Ẹ scroll sísàlẹ̀. Tẹ bá ti mú other yẹn, ẹ wá tẹ Chart Empire. Wọ́n máa sọ wípé kẹ́ confirm that ẹ kì í ṣe ọmọ US tàbí ẹ gbé ní orílẹ̀-èdè US. Now, tẹ́yin bá ń gbé ní orílẹ̀-èdè US tàbí tẹ́ bá jẹ́ ọmọ US, ẹ click box wípé ẹ gbé ní orílẹ̀-èdè US tàbí ẹ kì í ṣe ọmọ US, torí pé HFM ò lè provide service fún ọmọ US tàbí èèyàn tó ń gbé ní US. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà nìyín, ẹ lè mú pé ẹ sí ní US tàbí ẹ ń ṣe ọmọ US. Àǹfààní tí ẹ máa jẹ tẹ́ bá mú box yìí ni pé tax ò ní affect yín. Ara àwọn àǹfààní tí ẹ máa jẹ tẹ́ bá ń trade ní Nàìjíríà náà ni ẹ máa jẹ tẹ́ bá wà ní orílẹ̀-èdè tí ẹ wà. So gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tẹ́ ní citizenship méjì, bóyá ẹ ní American citizenship, ẹ tún ní Nigerian citizenship, ẹ jẹ́ àǹfààní pé ọmọ Nàìjíríà náà nìyín. Bẹ́ẹ̀ ni. So ẹ mú, tẹ́ bá ti mú pé confirm, then ẹ tẹ̀síwájú. Wọ́n máa béèrè lọ́wọ́ yín pé "I want to receive company update and promotional SMS." Ìyẹn tí ẹ bá fẹ́ kí HFM máa send the messages sí yín lọ́tún lósì nínú email yín tàbí phone number yín. Ṣùgbọ́n ọwọ́ yín ló wá kù sí. Ṣùgbọ́n ẹ̀yin lè ṣe kí ni, tẹ́ ẹ bá fẹ́, ẹ ní tick ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ máa gba messages lọ́wọ́ HFM, ẹ tick ẹ̀. Ṣùgbọ́n èmi tèmi, mi ò fẹ́ ariwo, mi ò fẹ́ kí wọ́n máa send oríṣiríṣi kan sí mi, so èmi ò ní mú. Tó bá wù yẹn lè mú. Ṣé wàá rí eléyìí tó wá tẹ̀lé third one yìí ni pé kẹ́ ẹ accept the terms and conditions. Eléyìí pọn dandan, wà very important, ẹ ní láti accept ẹ̀. So ẹ tẹ̀. Tẹ́ bá ti accept ẹ̀, tààrin yẹn nìkan lè fi sílẹ̀. Tẹ́ bá ti ṣe lè tán, ẹ wá tẹ continue. Tẹ́ bá ti tẹ continue yìí tán, ẹ ṣe sùúrù kí péjì míì wá. Ṣé wàá rí pele tí ó kàn ní tí a máa fill address yín. Address yóò gbúdọ̀ jẹ́ address tó wà nínú ID card tẹ́ fẹ́ fi verify ara yín. So tó bá jẹ́ pé address tẹ́ fi sílẹ̀ nínú ID card yín lẹ fẹ́ lò, ẹ jẹ́ kí address yẹn kó ní nọ́mbà. Kò ń ṣe kẹ́kàn sọ wípé Babátúndé Fáṣọlá Street. Tí ò bá ní nọ́mbà, wàhálà máa dé. So ẹ ní láti fi nọ́mbà sí, bí nọ́mbà 3, nọ́mbà 5, nọ́mbà kìíní kan, ẹ fi nọ́mbà sí. Tẹ́ bá ti fi nọ́mbà sí down, eléyìí ò ní jẹ́ kẹ́ ẹ ní ìṣòro tẹ́ bá ti fẹ́ verify address yín. Tẹ́yin ò bá rántí address tẹ́ fi sílẹ̀ tàbí tí ẹ lò, ẹ kọ́kọ́ lọ gba statement of bank account yín, kẹ́ lọ wo address tó wà ní orí statement of bank account yín, kẹ́ ẹ tẹ̀ síbí, tàbí utility bill tí ẹ bá ní tí ó bá gbé orúkọ yín dání tàbí tó bá gbé orúkọ yín ni ó wà ní orí ẹ̀, address yẹn náà ní kẹ́ ẹ tẹ̀ síbí. Ẹ make sure pé address yẹn ní nọ́mbà. Tí address yẹn ò bá ní nọ́mbà, ó máa jẹ́ ìṣòro fún yín láti lè verify ẹ̀ o. So address yẹn gbúdọ̀ ní nọ́mbà. Bẹ́ẹ̀ ni. Now, ẹ wá tẹ postal tàbí zip code yín. Ẹ search ní orí Google ibi tí ẹ ń gbé, ẹ wá ní kí ni postal code ẹ̀. Fún àpẹẹrẹ, tẹ bá ń gbé ní Aláwùsá ní Ìkẹjà, ẹ tẹ postal code of Aláwùsá Ìkẹjà, Google máa gbé jáde fún yín. Tẹ bá ti wá tẹ zip code yẹn sí yín, ibikíbi tẹ bá ń gbé ní, fún àpẹẹrẹ, tẹ bá ń gbé ní Ìbàdàn ní Mọ́kọ́lá, ẹ béèrè pé kí ni postal code Mọ́kọ́lá ní Ìbàdàn, Google máa gbé jáde fún yín. Tó bá ti gbé jáde fún yín, ẹ wá tẹ̀ síbẹ̀, ẹ wá tẹ̀síwájú. Tẹ bá ti wá tẹ̀síwájú, wọ́n máa ní gender yín, ṣókùnrin ni yín tàbí obìnrin? Tó bá jẹ́ obìnrin ni yín, ẹ mú. Tó bá jẹ́ ọkùnrin ni yín, ẹ mú. So ẹ mú eléyìí tó jẹ́ titi yín. Wọ́n wá ní country tá a ti gbé yín, tá a ti bí yín, Nàìjíríà lẹ máa mú o, Nàìjíríà ni o. Ẹ tẹ̀síwájú. Wọ́n wá ní estimated net worth yín. Níbí yìí, ẹ lè mú iye tó bá wù yín. Kí ni net worth yín? Ṣé $10,000 lẹ worth? Ṣé $50,000 lẹ worth? Ṣé $1 million lẹ worth? Ẹ mú kan tó bá wù yín. So ìkan tó bá wù yín lẹ lè mú. So tẹ bá ti mú bẹ́ẹ̀ yẹn, wọ́n á béèrè pé education yín, ṣé postgraduate ni, ṣé undergraduate ni? Ẹ mú eléyìí tó bá wù yín. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ kàwé náà ni ó wà ńbẹ̀ náà ní none, ẹ mú eléyìí tó bá wù yín. Náà wọ́n máa ní source of fund yín, ṣé savings ni, ṣé pension ni, ṣé family ni, ṣé government support ni, ṣé gift ni, ṣé inheritance ni? Ẹ mú. Ìyẹn ni pé owó tẹ fẹ́ máa fi trade, níbo lẹ ti rí? Ẹ mú eléyìí tó bá correspond sí yín, savings.
Wọ́n máa ní employment status yín, pé ṣé ẹ níṣẹ́ tàbí student ní tàbí ẹ ti retire ẹ̀ tàbí ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ̀ mélèé tó bá bá yín mu. Now, wọ́n máa ní pé trading experience yín, ṣé beginner ni yín, ṣé expert ni yín, ṣé ẹ ní experience ni, ṣé advanced ni yín, ṣé intermediate ni yín, ẹ̀ mélèé tó bá wù yín. So tẹ bá ti mú bẹ́ẹ̀ yẹn, ẹ wá tẹ continue. Tẹ bá yẹ tẹ continue ní orí péjì tí ó kàn, wọ́n máa sọ wípé kẹ́ ẹ wo àwọn information tẹ́ ti fi sílẹ̀ o. Ṣé ẹ sure pé information yìí correct? Ẹ wo date of birth yín o, ṣé ó correct? Tó bá ti bá yín ṣí, ẹ ní lè change ẹ̀ mọ́ o. Ẹ wò ó dáadáa, kẹ́ verify ẹ̀, kẹ́ rí pé ó correct. Tó bá ti correct, tó tẹ́ yín lọ́rùn, tẹ́ rí pé gbogbo ẹ̀ correct, ẹ wá tẹ wípé "I confirm" box yẹn, túmọ̀ sí pé ó dá mi lójú. Ó yá, ẹ wá tẹ continue tó wà nísàlẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí péjì tí ó tẹ̀lé kó ṣí. Tẹ́ bá ti wá ṣe bí ilé wọn máa ní pókè o. Ó yá, ẹ verify ara yín, ṣé èèyàn nìyín náà. Ẹ lè lo national ID card, ẹ lè lo national driver's license, ẹ lè lo voters card, ẹ lè lo passport, but NIN ni a recommend. Ó rọrùn, ó easy pápápá, ó máa verified electronically. Ṣẹ́rí? So tí àdírẹ́sì tẹ́ fi sí inú profile yín nígbà tẹ́ ń ṣí tó bá match mọ́ kan tí ó wà ní orí NIN yín, ẹ ní ìdíṣòro. So ẹ tẹ NIN number yín tó wà ní slip yẹn, slip yín yẹn, NIN number yín yẹn, ẹ tẹ̀ síbẹ̀. Tẹ́ bá ti tẹ̀ síbẹ̀ tó, ẹ wò dáadáa náà. Tẹ́ bá ti tẹ̀ sí, ẹ wá click lórí electronic verification consent. So automatically ó máa verify account yín. Tẹ́ bá ti tẹ̀ síbẹ̀ yẹn, túmọ̀ sí pé mo fún yín ní àṣẹ kẹ́ verify account mi electronically. Ẹ wá tẹ submit. Tẹ́ bá ti tẹ submit, ó máa lọ. Ṣe rí, manual verification yóò máa ń pẹ́, so ẹ lo electronic. Ìyẹn la sọ pé NIN ó fast jù. Ẹ̀yin tẹ́ bá ní NIN, ẹ máa ṣe sùúrù díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní NIN, pápápá. Ṣe rí báyìí pé account pàápàá bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ti verify. So kò nira rárá láti verify HFM yín tẹ́ bá ti lè ní NIN. Ṣùgbọ́n tẹ́ bá ní NIN, ẹ ní láti ní sùúrù fún ìwọ̀nba wákàtí 2, 3 tàbí ọjọ́ 2, 3 gan tó àti tó bá lọ jẹ́ weekend gan, ẹ máa dúró 48 hours. Àkàtẹ́ bá lọ ń lo bí international passport, driving license, voters card, torí àwọn yẹn wọn ò ní fast auto electronic verification. NIN pápápá ní. So ẹ ká lo NIN wa. Gbogbo àtàwà Nàìjíríà là ní. Ẹ̀yin tí ẹ bá ní, tẹ́ bá ní òkè òkun, ẹ lè enroll fún ní online, ṣùgbọ́n ẹ lè enroll fún níbi tẹ́ bá wà tí ò bá jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé wọ́n máa rí IP yín. Ẹ lè sọ fún ìdílé yín, family yín tó bá wà Nàìjíríà pé kán bá yín enroll fún ní Nàìjíríà, torí tẹ́ bá wà ní òkè òkun, tẹ́ bá sọ pé ẹ fẹ́ enroll, IP yín máa show. Báyìí ti lè gba IP yín jáde, wọ́n máa block yín, wọ́n ní jẹ́ kẹ́ ẹ ṣe, torí pé wọ́n rí i pé ẹ sí Nàìjíríà. So gbogbo kan tẹ̀ ń ṣe lórí laptop yín tàbí fóònù yín, ó máa gbé jáde ní orí website wọn pé ẹ sí Nàìjíríà. So ẹ contact family yín kán bá yín enroll fún. So tó máa ti gba nọ́mbà yẹn, ẹ lè wá tẹ̀ síbí tàbí kẹ́ contact àwọn customer support wa kán lè ràn yín lọ́wọ́. Now, tẹ́ bá ti ṣe tán, ẹ wá tẹ done. Tẹ́ bá ti tẹ done bí lè rí pé account yín ti verify. À á tẹ ìlà dash mẹ́ta tó wà ní ẹ̀gbẹ́ square mẹ́rin tí wọ́n kùn ní pupa ní apá òkè tí a kọ́kọ́ tẹ̀ ní ẹ̀kan. Ìlà mẹ́ta tó wà níbí la máa tẹ̀. Tá bá ti tẹ̀, àwa rí i pé verify your account, account wa ṣì wà pending. Now, wọ́n ní pé account wa ò tí verify tán, so ẹ ká tẹ̀ káwọ́ kan tó kù. Ẹ kàn ra fa screen yín wá sí ìsàlẹ̀, kẹ́ fọwọ́ fà wá sí ìsàlẹ̀ ìbílẹ̀ yìí, á refresh page yẹn. Tẹ́ bá ti wá lọ sí bí kinní tí à ń sọ dash mẹ́ta yìí, tẹ́ bá ti tẹ̀, rí pé kò sí pending mọ́, account yẹn ti wà verify nìyẹn náà.
Ní báyìí tí wọ́n ti verify HFM broker account wa, a máa wá tẹ square mẹ́rin tí ó wà ní apá ọ̀tún ní òkè screen wa ń bí. Square mẹ́rin pupa yìí, á tẹ̀. Tá bá ti tẹ̀, àwa tẹ profile picture wa, ibi tí wọ́n ya ọkùnrin tí ó wọ suit sí tí ó wà ń bí, á tẹ̀. Tá bá ti tẹ̀, a máa wá rí wallet ID wa. Wallet ID yìí ni a máa copy. Tá bá ti wá copy wallet ID yìí, àwa lọ sínú email box wa. Ká lọ sínú email box wa, àwa lọ sínú email app wa. Ṣé wá rí email tí a máa fi send message ní email tí a fi register pẹ̀lú HFM broker nígbà tí à ń ṣe account wa. Email yẹn ni a máa lò. So tá bá ti lọ sínú email yẹn, àwa tẹ compose. Tá bá ti tẹ compose, email wa máa jẹ́ from, ìyẹn email tí a fi register pẹ̀lú HFM broker. Àwa lọ sí ibi to yẹn, àwa tẹ support, support@hfm.com, @hfm.com ni a máa tẹ̀ sí. Tá bá ti tẹ support@hfm.com, àwa ṣe subject yẹn, àá fi wallet ID wa yẹn, àá paste ẹ̀ síbí.
So subject yẹn máa jẹ́ "Place wallet ID". Ẹ fi wallet ID yín sí bíbí, ẹ tẹ̀ sí wallet ID yín.
Tẹ́ bá ti tẹ wallet ID yín, ìyẹn subject, place wallet ID, next ni ID number yín. Tẹ́ bá ti tẹ̀ sí, ẹ make sure pé kàn máa copy ẹ̀ sí ni. Ìkan tẹ́ máa ṣe ní, so níbi subject yẹn, ẹ máa fi ṣe place wallet ID, ẹ wá fi wallet ID number yín síwájú ẹ̀. Òun ní subject kan tẹ́ máa kọ sí subject ní place wallet ID, ẹ fi wallet ID number yín síwájú ẹ̀. Ẹ má tẹ́ o, ẹ kàn copy wallet ID yín ní kẹ́ paste síbí. So ní ẹ̀yìn ẹ̀ lẹ̀ wá kọ place wallet ID sí. Now, email tẹ́ fẹ́ send òun ni wípé "Please place my HFM wallet ID." Ẹ fi wallet ID yín, ẹ tẹ̀ sí, ẹ copy ẹ̀ náà sí ni. Trading account under this ref ID 336005, ìyẹn 33605, because they referred me to HF Market. Thank you. Kí láǹfààní email yìí? Email yìí máa fún yín ní àǹfààní láti kópa nínú VIP Trading Signals community wa. Ìyẹn túmọ̀ sí pé tẹ́ bá ti lè send email yìí sí support@hfm.com, ẹ ní àǹfààní láti máa jẹ àǹfààní àwọn VIP trading signals wa nínú forex, crypto, commodity, index. Ẹ máa ní àǹfààní sí i. Tẹ́ bá ti send email yìí, á tún fún yín ní àǹfààní láti kópa nínú àwọn bonus offer tàbí promotional offers tàbí àwọn gift tàbí àwọn information tó máa ṣe àwọn traders ní àǹfààní tàbí àwọn promotions, bonus tí wọ́n bá ń ní fún àwọn student ọmọléèwé Chart Empire Trading Academy ní ọjọ́ iwájú ní àti ọ̀dọ̀ HF Market. So ẹ try kẹ́ send email yìí sí support@hfm.com kẹ́yìn náà kẹ́ bá lè máa jẹ́ àwọn àǹfààní tí mo dárúkọ wọ̀nyí.
Ní báyìí, mo nígbàgbọ́ wípé a ti register, a ti verify àkáǹtì wa. Fún àwọn tó jẹ́ pé a ṣì ní ìṣòro láti lè rí àkáǹtì wa verify tàbí láti lè ṣe registration, ẹ jọ̀wọ́, ẹ send email sí support@hfm.com tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Àwọn customer support wa, wọ́n máa ràn yín lọ́wọ́ irú ìṣòro kíṣòro tí ẹ bá ní. Ní báyìí, jẹ́ ká tẹ̀síwájú bí a ṣe máa fi owó sínú HFM wallet wa tí a lè máa fi owó yìí máa ṣe rírà títà nínú ọjà, tàbí bí a ṣe máa connect ẹ̀ mọ́ copy trading, torí pé tó di pé a máa ṣe copy trading, a ní láti fi owó sínú wallet wa. Wallet ni a máa connect mọ́ copy trading. Ó yá, jẹ́ kí n fi ràn yín bẹ́ẹ̀ ṣe máa deposit, bẹ́ẹ̀ ṣe máa fi owó sínú wallet yín ní orí HFM.
Tẹ́ bá ti verify HFM account yín tán, ìpele tí ó kàn ní pé kẹ́ ẹ fi owó sínú HFM broker wallet yín. So ẹ login tẹ́ bá ti login. Tó bá jẹ́ pé ẹ ti wà login already, ẹ tẹ ìlà mẹ́ta tí ó wà ní apá ọ̀tún ní òkè screen yín bí. Ẹ wá lọ sí abẹ́ deposit níbí, ẹ tẹ̀. Tí ẹ bá ti wá tẹ deposit, ẹ máa rí oríṣiríṣi àwọn ọ̀nà tẹ́ lè gbà láti fi owó sínú HFM broker account yín níbí. Ẹ tẹ eléyìí tí ó bá wù yín.
Bá jẹ́ pé crypto lẹ fẹ́ lò, ẹ tẹ crypto. Tó bá jẹ́ pé bank card yín lẹ fẹ́ lò, ẹ tẹ bank card. Tó bá jẹ́ pé ẹ fẹ́ wo àwọn ọ̀nà míì tẹ́ lè gbà láti sanwó wọlé ni, ẹ tẹ alternative. So bank transfer la máa lò. À tẹ bank transfer tó wà níbí. Tá bá tẹ bank transfer tó wà níbí, wọ́n máa gbé wa sí option tá a máa ti rí oríṣiríṣi ọ̀nà tá a lè gbà láti deposit wọlé. Tá bá tẹ bank transfer níbi bíi, àwa scroll sí ìsàlẹ̀. Ní ìsàlẹ̀ níbí, wọ́n sọ fún wa pé a lè lo OPay, a lè lo online bank transfer, a lè lo local bank transfer, a lè lo JP Morgan bank transfer, a lè lo international bank. So ẹ make sure wípé account tẹ́ fẹ́ ṣe transfer, ó jẹ́ àkáǹtì tó wà ní orúkọ yín. Ẹ lè transfer owó nínú àkáǹtì ẹlòmíì sí àkáǹtì yín o. Ọkọ ò lè transfer owó nínú àkáǹtì tiẹ̀ sí ìyàwó àkáǹtì ẹ̀ ò. Bẹ́ẹ̀ náà ni ìyàwó lè sọ pé, "À jẹ́ n sáré transfer owó nínú àkáǹtì ọkọ mi sínú broker àkáǹtì mi." Kò lè work torí pé orúkọ yín yàtọ̀ ọ̀tọ̀ nìyín. So àkáǹtì yín fún ara yín lẹ máa lò. Orúkọ yẹn gbúdọ̀ tally pẹ̀lú orúkọ tẹ́ fi sílẹ̀ ní orí HFM broker. Ẹ̀hẹ̀n, ẹ gbọ́ mi o. Ẹ̀yin tí ẹ máa sọ pé, "Ah, my husband money is my money," kò lè work o. "My father's money is my money," kò lè work o. Níbí kò ń ṣe your money o. Orúkọ ara ẹ ló gbúdọ̀ show tó bá fẹ́ transfer wọlé sínú HFM ẹ o. Kò sí orúkọ tó fi sílẹ̀, orúkọ ara ẹ ní, kò ṣe your husband's orúkọ, kò dẹ̀ ṣe your daddy's orúkọ. Náà ẹ̀ka bá tá bá fẹ́ lo OPay tó wà ń báyìí, àá tẹ̀. Tá bá fẹ́ lo online bank transfer, àá tẹ̀. Ṣé online bank transfer yìí ó fast? Àwọn tá bá ń lo OPay, a lè lo OPay. Àwọn tá bá fẹ́ lo online bank transfer, a lè lo online bank transfer. So kò jù bẹ́ẹ̀ lọ. So bí a ṣe máa ṣe ní. So báyìí lè tá bá fẹ́ lò, àá tẹ̀. Tá bá tẹ online bank transfer bí báyìí, àá scroll wá sísàlẹ̀, a máa rí wọ́n sọ fún wa náà níbí, ẹ máa rí náírà. So tẹ́ bá fẹ́ fi sílẹ̀, ẹ tẹ̀ sí, wọ́n bá ń ṣe conversion sí dọ́là. Fún àpẹẹrẹ, tá bá fẹ́ fi 1 million sínú àkáǹtì, bá tẹ 1 million. Ẹ bá ṣe ń tẹ owó yẹn lọ, ṣe rí pé wọ́n bá wọn convert ẹ̀.
Ṣe báyìí tẹ 1 million sí bí báyìí, a rí conversion bí pé $729 la ní láti san wọlé tó bá pé 1 million ni. So tẹ́ bá ti san 1 million yẹn, conversion yìí tẹ́ máa gbà in dollar ní. So tẹ́ bá ti san 1 million wọlé sínú wallet yín, automatically wọ́n bá yín convert ẹ̀ sí dollar sórí tó máa wà ní. Tẹ́ bá tó fẹ́ withdraw náà, tẹ́ bá tẹ́ fẹ́ gbà sí bí náírà, wọ́n tó bá yín sọ fún yín pé okay o, oye báyìí ló jẹ́ in dollar. So bí ó ṣe wà nìyẹn. Deposit, ẹ tẹ deposit, ẹ rí i pé minimum is 8,000, maximum is 10,000, ₦10 million. Náà ní orí péjì tó tẹ̀lé, wọ́n ní pé kẹ́ ẹ san owó wọlé, 1 million lẹ fẹ́ san. So ẹ tẹ pay. Tẹ bá tẹ pay bí báyìí now, á continue. Wọ́n máa sọ fún yín pé account ẹ máa sanwó sí ní. Ẹ copy account yẹn. Ṣe rí i pé district account yẹn ní HF Market Nigeria Limited àṣọ orúkọ náà. Account ilẹ̀ máa send 1 million sí. Ẹ̀yẹn má jẹ́ kẹ́rù bà yẹn, fọkànbalẹ̀. Tẹ bá ti ṣe transaction yẹn sí account tó wà níbí, automatically, lẹ́sẹ̀kẹsẹ̀, bíbí máa kọ "payment verified" yẹn. Tí owó yẹn bá ti wọlé ní o. Tẹ bá ti transfer owó yẹn instantly tó wọlé sínú account, automatically, electronically, kí ni page máa load, ó máa sọ pé "payment verified". So owó yẹn instantly ó máa lọ sínú wallet account yín. So instead ẹ máa fi rí ₦1 million, ẹ kàn rí $729 nínú wallet yín. So tẹ bá ti sanwó yẹn tán, ẹ wá tẹ "I have made this bank transfer", and ẹ máa wo time tó wà níbí. Ó lè time àkókò tí wọ́n fún yín tó yẹ pé tẹ bá ti sanwó yẹn láàárín ìṣẹ́jú yẹn, payment bí máa expire, torí pé electronically ni wọ́n máa ń create account fún customer tó bá fẹ́ sanwó sínú broker account wọn. So ìtàn fi ṣe ni pé wọ́n á lè mọ̀ pé ẹni báyìí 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 ni wọ́n ṣe account fún láti sanwó. So ló máa lò láti lè verify ẹni tó sanwó. So tẹ bá ti ṣe tán bẹ́ẹ̀ now, tẹ bá ti lọ sí ẹ padà sẹ́yìn tàbí kán gbé yín wá síbí, so ẹ tẹ square
mẹ́rin tí ó wà ní apá ọ̀tún ní òkè screen yín tí ó wà níbí. Tẹ bá tẹ̀, ó máa gbé owó tó wà ní account yín jáde. Tí owó ò bá sí ńbẹ̀, ẹ wò bóyá ẹ ti ṣe transfer yẹn. Tí ẹ bá tí rí náà, ẹ lè message HFM ní orí support@hfm.com.
Ní báyìí, mo nígbàgbọ́ wípé ẹ ti deposit, ẹ ti fi owó sínú HFM wallet yín. Ìpele tí ó wá kàn báyìí ni pé kẹ́ ẹ wá connect wallet yín, ìyẹn owó tí ó wà nínú HFM broker account yín, kẹ́ ẹ wá connect ẹ̀ fún copy trading. Eléyìí máa ràn yín lọ́wọ́ láti lè máa copy trade àwọn professional traders nígbàkigbà tí wọ́n bá ti tẹ rírà, títà, buy, sell. Ẹ ní íńtánẹ́ẹ̀tì ni, ẹ sí níwájú kọ̀ǹpútà yín ni, fóònù yín ò sí lọ́wọ́ yín ni, ẹ̀ ń sùn ni, ẹ wà lẹ́nu iṣẹ́ ni, ẹ̀ ń drive ni, automatically account tí ẹ connect yìí á máa copy gbogbo trade tí àwọn professional trader tí wọ́n máa ti ń trade. Eléyìí máa jẹ́ àǹfààní oore ọ̀fẹ́ ńlá fún wa láti lè máa lo forex trading, cryptocurrency trading gẹ́gẹ́ bí ọ̀nà míì tá lè máa fi pa ọ́ wọlé, bó tilẹ̀ jẹ́ wípé a nímọ̀ tó pọ̀ tàbí a sì ń bá ètò ẹ̀kọ́ wa lọ níléèwé Chart Empire Trading Academy. Ó yá, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká wò ó bí a ṣe máa connect àkáǹtì wa mọ́ àwọn àkáǹtì professional traders.
Ní báyìí tí owó yìí bá ti wà ní wallet yín, inú wallet yín ni. Tẹ́ bá fẹ́ wá connect mọ́ copy trading so that ẹ lè máa copy trade àwọn professionals nígbàkigbà tí wọ́n bá ti ń ṣe rírà, títà, account yín á máa automatically máa copy ẹ̀. Kò sí wípé ẹ̀ ń dúró fún trading signal mọ́, kò sí pé ẹ̀ ń miss trading signal tàbí bóyá ẹ lọ take a trade tó yẹ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa calculate risk ẹ̀. So kò tẹ́ máa ṣe báyìí ni pé ẹ tẹ ìlà mẹ́ta tó wà ní apá òkè ní apá ọ̀tún tó wà ní ẹ̀gbẹ́ square mẹ́rin tí ó wà níbí. Ẹ tẹ ìlà mẹ́ta yìí, eléyìí tó wà ní ẹ̀gbẹ́ aago tó wà níbí. Tẹ́ bá tẹ̀ bí eléyìí, ẹ wá lọ sí ìsàlẹ̀, ẹ wá lọ sí copy trading. Copy trading tó wà níbí lẹ máa tẹ̀. Ẹ wá lọ sí follow a strategy. Tẹ́ bá ti dé follow a strategy, ẹ tẹ follow a strategy. Ẹ jẹ́ kí page yẹn open. Tí page yẹn bá ti open, ẹ wá tẹ view all tí ó wà níbí. Tẹ́ bá tẹ view all yẹn, ẹ wá search Copy Pro Connect. Copy Pro Connect ni ẹ máa search. Tẹ́ bá tẹ Copy Pro Connect sínú bíi tàbí kẹ́ béèrè ní ọwọ́ àwọn support, àwọn máa fún yín ní nǹkan tẹ́ máa search. Ẹ wá tẹ search tó wà níbí. Copy Pro Connect account yẹn ni. So ẹ wá tẹ follow. Tí ẹ bá ti tẹ follow bí eléyìí, ẹ ní sùúrù kí next page kó ṣí. Now ẹ máa rí account Copy Pro yẹn ní òkè. Account tiyín ni ó máa wà ní ìsàlẹ̀. So ẹ wá sún wá sí ìsàlẹ̀ sí ní orí fóònù yín, ẹ scroll wá sí ìsàlẹ̀.
Tẹ́ bá ti scroll wá sísàlẹ̀, ẹ wá tẹ oye tí ẹ fẹ́ fi máa copy trade. Ẹ fi owó gidi sí so that ẹ lè máa ní oore ọ̀fẹ́ láti máa take gbogbo trade tí àwọn professional yẹn tí wọ́n bá ń trade. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá dẹ̀ make èrè náà, èrè yín náà lè máa pọ̀ sí dáadáa. So ẹ ká fi eléyìí ká fi ṣe ìbẹ̀rẹ̀ fún àpẹẹrẹ náà. So ṣe rí eléyìí tó wà níbí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò, oye tí ó kéré jù tí ẹ lè fi sínú àkáǹtì yín pé ẹ fẹ́ fi copy trade ní bíbí ní $100. So tẹ́ bá fẹ́ add mọ́, lè máa tẹ plus plus tó wà níbí tàbí kẹ́ lo 500. Ẹ dẹ̀ lè tẹ iye tó bá wù yín. Bóyá ẹ fẹ́ fi bí $10,000, ẹ lè tẹ. Ẹ̀hẹ̀. Tó bá dẹ̀ jẹ́ $100 ni, ẹ lè tẹ tàbí kẹ́ lo option tó wà níbí. Ẹ jọ̀ọ́, ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Ṣe rí níbí yìí, a kàn ń fi $100 yìí ṣe practical ni. Ṣe mọ̀ pé àwọn tẹ́ fẹ́ connect account yín pẹ̀lú, professional traders ni wọ́n. Wọ́n lè máa trade gold, kọ́ máa trade àwọn asset tó jẹ́ pé ó wúwo, fún àpẹẹrẹ bóyá copper, bóyá wọ́n trade palladium. So ẹ jọ̀ọ́, ẹ fi owó gidi sínú àkáǹtì yín. Ìmọ̀ràn tí màá gbà yín ni wípé ẹ jọ̀ọ́, ẹ try kẹ́ fi bí $500 sínú àkáǹtì yín. Tẹ́ bá fi $100 sí, ẹ take trade wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ rò, tí wọ́n bá lọ ń take trade bíi palladium tàbí platinum tàbí gold tàbí silver, $100 yín, mi ò lè guarantee pé ẹ̀mí ẹ̀ máa lè gbé o. So ẹ jọ̀ọ́, ẹ fi owó gidi sínú àkáǹtì yín. Ẹ máa rí wọ́n sọ pé amount to invest $100. Wọ́n ní minimum required deposit, yẹn túmọ̀ sí pé oye tí ó kéré jù tẹ́ lè fi sílẹ̀ ní $100. Bẹ́ẹ̀ ni, ẹ lè fi oye tí ó kéré ju $100 sílẹ̀. Bóyá fún àpẹẹrẹ ẹ fẹ́ fi sínú àkáǹtì yín ní ọjọ́ iwájú, ẹ lè fi kọjá oye tó kéré kọjá $100 sínú àkáǹtì yín láti máa copy trade. So ẹ wá tẹ volume allocation. Ṣe rí volume allocation yìí ni ẹ sọ oye tẹ́ fẹ́ máa fi trade nínú owó tí ẹ ní. So volume allocation ni pé tẹ́ bá fi máa lo 20%, pé nínú owó tí ẹ ní o, 20% ní kó máa lò kó máa fi copy trade o. Bẹ́ẹ̀ ni, so owó yín tó wà ní àkáǹtì, 20% ni wọ́n máa lò tàbí tá máa copy trade tí àwọn professional yẹn bá ń copy. So 80% máa wà protected. Ẹ tẹ 20. Risk level ní pé okay o, tí owó mi bá ti jó dé percentage ìbílẹ̀ yìí o, cut trade mi out. Tí owó mi bá ti jó dé percentage ìbílẹ̀ yìí, yọ mí jáde. Ẹ̀hẹ́n. So ẹ lè set ti yín. So ẹ lè set ẹ̀ sí 50% pé tí owó mi bá ti jó dé 50% o, yọ mí kúrò o. Tàbí tí owó mi bá ti jó dé 40% o, yọ mí kúrò o. Tí owó mi bá ti jó dé 45 o, yọ mí kúrò o. Ẹ̀hẹ́n. So ẹ lè mú eléyìí tó bá wù yín. Ẹ ká sọ pé bóyá àpẹẹrẹ wọ́n ṣí trade àbí gbogbo trade tí wọ́n ti trade, bóyá wọ́n ní losses náà, ẹ wá wò pé à níbo tẹ bá fi sínú àkáǹtì yìí, ẹ fẹ́ dáàbò bo 50% tàbí bóyá 40% tàbí bóyá 20% tàbí 15% tàbí 10% ní pé à tàbí 0%. Ìyẹn túmọ̀ sí pé tẹ bá tẹ 0%, ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ ẹ fọ ẹ ẹ ẹ ẹ ẹ fọkàn bá lọ pé kí gbogbo yín kó da loss tí trade tí wọ́n bá take gbogbo ẹ̀ bá lọ loss. Ẹ̀hẹ́. So tẹ bá sọ pé 10%, yẹn túmọ̀ sí pé nínú 100% owó yín tí àwọn trade tí wọ́n bá trade tó bá lọ loss, ẹ máa ṣe ní 10% tó yẹ pé ààbò máa wà ní orí ẹ̀. So màá kàn ra mú 40%. So ẹ lè mílè tó bá wù yín. So 40 túmọ̀ sí pé 60% ni ó lè disappear nínú owó yín, 40% máa wà protected, ààbò máa wà ní orí 40. 50% ni pé ẹ dáàbò bo half owó mi, half lè jóná. So ẹ múlè tó bá wù yín bẹ́ẹ̀.
Ṣẹ́rí bí copy minimum trade yìí, ó ń sọ fún yín wípé ẹ ní àǹfààní láti copy minimum size position tí ó jẹ́ 0.01. Ṣẹ́rí copy maximum trade volume yìí sọ fún yín pé ẹ ní àǹfààní láti copy trade tí ó worth tó 60 lots. So ẹ jọ̀ọ́, tí owó tí ó bá wà ní àkáǹtì yín tí ó bá pọ̀ dáadáa, ẹ má mú copy maximum trade volume o, ẹ rọra tick copy minimum trade volume.
Ẹ wá create password tẹ́ fẹ́ máa lò láti máa login sínú àkáǹtì yín yẹn. Tẹ́ bá ti create password yẹn, make sure pé ó wà láàrin 8 to 15 characters. Alphabet máa wà ńbẹ̀, small letter máa wà ńbẹ̀, number máa wà ńbẹ̀ àtàwọn characters kan bí àbí dot, question mark àbí hyphen. Now ẹ wá tẹ code tí mo fẹ́ tẹ̀ sí, ó wà important: 336005. Code yìí wà very very important. Ẹ make sure pé ẹ tẹ̀ sí 336005, òun lẹ máa lò, 336005. Tẹ́ bá yẹ tẹ code yẹn, ẹ wá tẹ add. Tẹ́ bá yẹ tẹ add, then ẹ tẹ confirm.
Lè bá máa follow tán. So 336005 lè máa tẹ̀. Tẹ́ bá yìí tẹ̀, ẹ dẹ̀ tẹ add ẹ̀. Tẹ́ bá ti add ẹ̀, ẹ wá tẹ start following. Start following, I acknowledge. Ṣẹ̀rí báyìí, a ti ń follow àwọn professionals yìí. So anytime tí wọ́n bá ti take a trade, àwa náà àkáǹtì wa máa follow ẹ̀. So kò jù bẹ́lẹ̀ lọ, ó rọrùn. So ẹ ní láti máa ṣọ́ bóyá trading signal wọlé tàbí trading signal wọlé, ẹ ti already ń follow. Bẹ́ẹ̀ ni. So ẹ tẹ my follower account. Ẹ tí àrò tó wà níbí. Ṣe ti rí báyìí? Bíbí ìnẹ ti máa rí àwọn balance yín, bí owó ṣe ń wọlé sínú àkáǹtì yín. Tẹ́ bá ti make a profit, a máa add níbí. Ṣe rí, a máa add níbí. So ẹ ní láti tamper pẹ̀lú anything. Ẹ̀yẹn kan ra máa wo balance àti equity yín bí. Ẹ máa rí leverage, ẹ máa rí currency yín bí, ẹ máa rí copy ratio yín bí. Ṣe rí, ẹ má ṣe anything, ẹ má login, ẹ má ṣe anything, kàn máa rí balance yín bí. Tẹ́ bá ti fẹ́ yọ owó, ẹ lọ sábẹ́ remove fund bí. Ẹ bá fẹ́ yọ inú èrè yín, so wọ́n á sọ fún yín pé performance fee is applicable. So ṣe rí, tẹ́ bá fẹ́ yọ owó, ẹ tẹ standard. Tẹ́ bá fẹ́ unfollow strategy yẹn, ẹ tẹ unfollow. Tẹ́ bá fẹ́ yọ owó ní standard, ẹ rí gbẹ̀mí sọ pé owó tẹ́ yọ kò wà lesser ju $100 tó wà níbí. Ẹ̀mí sọ pé kò wà lesser. Ẹ̀hẹ́. So tẹ́ bá ti yọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sọ fún yín calculate performance fee. Tẹ́ bá ti fẹ́ yọ owó náà àkáǹtì yẹn, tún lè change rescue fee yín, choose rescue level. Àmì tẹ́ bá ti yọ owó náà àkáǹtì yín, ẹ tún lè set percentage tẹ́ tún fẹ́ dáàbò bò ní orí owó tí ó kù sínú àkáǹtì balance yín, ẹ tún ṣe ń bí. Ẹ tún lè set pé okay o, minimum tàbí maximum, ẹ tún lè tẹ méjì, ẹ tún tẹ remove funds. So kò jù bẹ́ẹ̀ lọ.
Ní báyìí, mo nígbàgbọ́ wípé a ti connect HFM broker account wa mọ́ àkáǹtì àwọn professional traders. A ti ṣetán láti máa copy trade wọn báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi owó tó jọjú sí i, torí pé trading òwò ni. Tá a bá fẹ́ rí èrè ńlá, a ní láti fi owó gidi sí i. Màá gbà yín níyànjú wípé ẹ fọkàn balẹ̀, ẹ má ṣe kánjú. Bẹ́ẹ̀ ni, trading business ni, kò ń ṣe tẹ́tẹ́. Bí ẹ ṣe máa lo copy trading láti máa make owó náà, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín. Kò sí kan tó dàbẹ́ ni pé ká lè fúnra wa pa ẹja. Níbí la máa fi ètò yìí sí parí sí. Tẹ́ bá ní ìbéèrè, ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.